Káàbọ̀ kí gbogbo ẹni tí ẹ mú wá. Little video kan ni mo fẹ́ jẹ́ kí a sáré ṣe analysis ní orí ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ẹ wọ ẹjọ́, ẹ bá fi ara balẹ̀ kí ẹ bá gbọ́ fídíò yìí ká fèsì ẹ̀ pápápá. Má gbàgbé, ẹ bá wa subscribe sí YouTube channel wa, Kasmon Media. Tó bá dẹ̀ ń pọ̀ orí Facebook náà ni ẹ̀ tí mo wà, ẹ like, ẹ love, kẹ́ dẹ̀ share.
Lórí ọ̀rọ̀ Gaim Fatiaga tí King Wasiu Ayinde tó ní àwọn àáfàá wa gànù sílé àwọn akéwù tọrọ jẹ. So bóyá wọ́n fẹ́ ṣe 8 days fún ìyá King Wasiu Ayinde, Suleiman Faruku ni ó wá síbẹ̀. Suleiman Faruku òun ló wá ṣe Gaim Fatiaga. Suleiman Faruku òun náà lòun náà tó wá gànù síbẹ̀. So along the line, Wàsó ẹ̀ Suleiman Faruku ń sọ̀rọ̀ lọ, ó wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ bíi tí King Wasiu Ayinde ní àwọn àáfàá wa ganu síbi òkú ìyá àwọn. So Suleiman Faruku ó wá ní kí Wasiu Ayinde ó dìde kó wá gba mic. Màá play fídíò yẹn o tí gbogbo wa tájọ rí pé kó wá gba mic, kí wọ́n tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ, gbogbo àáfàá, gbogbo àwọn 1,000 irọ́ la bí akéwù tọrọ jẹ, àwọn Gàyín Fatiaga tó lọ ganu kalẹ̀ síbi òkú àti ibi tó pè wọ́n sí àti ibi tó pè wọ́n sí, wọ́n ganu ni Gàyín Fatiaga iná ẹ̀ lórúkọ wọn. So ẹjẹ́ àjọ gbọ́ ohun tí King Wasiu Ayinde, ẹjẹ́ àjọ gbọ́ ihun tí Suleiman Faruku sọ fún wọn, ká dẹ̀ gbọ́ èsì tí Wasiu Ayinde fún wọn.
Àwọn kàwé, ṣùgbọ́n àwọn tó kà wà láàrin wa. Àwọn ẹni tó wọ́n ní kò sí, wọ́n ní there's no ignorance in law. Admittance of guilt. Òun ní kí ló sọ pé ẹ ok, ẹ má bínú, kò lè ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, kò sí reason fún. Tí o bá ti sí reason fún, ní tí o sí reason fún yẹn, tí o bá admit ẹ pé náà ẹ má bínú, sábà admittance of guilt. Kò sí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn wọn ń fẹ́ kó àwọn anybody kó máa gbé wọn ń gbé látàrí àpò ara ẹ̀.
Aláìgan àkànbí ọlọ́ba mo di yàyàkuyà, ẹ̀rí kan ti fẹ́ẹ̀ pa mí kú. So Suleiman Faruku ọ̀fẹ́ scope àgbàlagbà.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mi ní àmì yẹn. We all know that ẹni tí ó bá máa ń wo fídíò mi dáadáa, Kasmon, mo jẹ́ ẹ̀dá kan tí ò kí ń discriminate. Kódà àwọn àfáà kan tó máa ń bọ́ àwọn oníṣẹ̀ṣe, mo máa ń takùn wọn pé ó ṣe iṣẹ́ lakúndínù kún wálé ẹ̀dín àyà yẹn níbi táyà yẹn wá gan tó bá wa gangan ní pé ọba àwọn kèfèrí gangan ni. Ẹ jẹ́ kó ń kálukú ṣẹ̀sìn rẹ̀. Máa ń wá ìgbésẹ̀ àwọn àfáà tó máa ń mú. Ṣùgbọ́n láti ilẹ̀ ní látìgbà tí mo ti gbọ́njú, mo ní pé pàápàá tí mo ti gbọ́njú, àwọn àfáà ni wọ́n máa ń ta sábà ń tako àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe wọ́n mọ̀ ibi táwọn ẹ̀sìn táwọn sìn, wọ́n dẹ̀ mọ̀ ibi táwọn ń lọ. Bàbá la máa jẹ́ kó mọ̀ pé iná ni wọ́n ń lọ, iná ni wọ́n ń lọ. Wọ́n dẹ̀ máa ń ṣe àwọn little program nígbà yẹn fún un. But now ó ti wá ń pọ̀ jù, especially for this guy, bọ̀bọ̀ yìí àti Tani Ọlọ́run. Òun náà la admin Tani Ọlọ́run nínú àwọn tó kó bá Ta Ọlọ́run ní àní bọ̀bọ̀ yìí wà o. Wàláhì tàláhì, nínú àwọn tó kó bá Ta Ọlọ́run tí wọ́n fẹ́ jẹ́ kí Ta Ọlọ́run bọ́ ní ẹ̀wọ̀n nígbà yẹn ni èèmà yẹn wà. Wọ́n nínú kádàrá Ọlọ́run, Ọlọ́run ní kí wọ́n padà kí Ta Ọlọ́run ṣe nǹkan tó yẹ kó ṣe. Tí Ta Ọlọ́run tọrọ àforíjì, tí ò bá tọrọ àforíjì, Ifá kọ́ ló gbé pọ́ǹbì tó wà yẹn, oògùn kọ́ ló gbé pọ́ǹbì tó tọrọ àforíjì ni wọ́n ṣe foríjì. So kẹ́ máa bóyá so yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́tí mo tún wá sọ nínú ọ̀rọ̀ ni pé àkọ́kọ́ ni pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Tí Wasiu Ayinde bá lè sọ bẹ́ẹ̀ yẹn sáwọn àfà, ó túmọ̀ sí pé èèyàn aláwọ̀ èyí tẹ́ pé ayé oníṣẹ̀ṣe ẹ̀ jẹ́ ẹ̀kẹ́ kan nìyẹn. You people are nothing, you people are nada. Tó bá fi lè mú King Wasiu Ayinde sọ̀rọ̀ yẹn sáwọn àfà, torí Wasiu Ayinde pọ́n àfà lè ju ẹ̀yàn aláwọ̀ lọ. You people are nowhere to be found. Yes, nínú ayé percent yín ní everywhere, ní gbogbo àgbáyé, ní Cuba tẹ́ ẹ̀ máa sọ pé ẹ pọ̀ sí gan, kò ń ṣe Ifá ló pọ̀ jù mẹ́. Islam tó pọ̀ ju, ó tún pọ̀ ju kí n lọ ní Cuba. Ẹ jẹ́ lọ kí n mú bẹ́ẹ̀ jọ. Let me just bring this quickly, please. So àkọ́ni pé wọ́n respect mùsùlùmí ju ẹ̀sìn tí tẹ̀sí pẹ̀ ń ṣe lọ, and you people are nowhere to be found. Ah, àmọ́ bóyá ṣẹ̀ṣẹ̀ gan lẹ ṣe ìwọ àti ta lọ́hùn, ẹ̀ kàn blog. You people are just blogging lásán, that's it. Bẹ́ẹ̀ ni, ẹ̀ kàn blog lásán.
Àrí so ẹ má jẹ́ kí n ṣe kí n takò ìṣẹ̀ṣe kó má mú un yàn ṣùgbọ́n. So ìyẹn bẹ́ẹ̀. And then Sheikh Sulaiman Farouk àti Alhaji Wasiu Ayinde, ọ̀rẹ́ ni wọ́n, bàbá àtọmọ ni wọ́n. Spiritual father ni Sheikh Farouk jẹ́ sí Kwamua láti joy. So tá a gbọ́n kankan, if any quarrel ṣẹlẹ̀ láàrin wọn ni èyí ò fún ẹ̀yin oníṣẹ̀ṣe ní chance rárá, kò fún oníṣẹ̀ṣe ní chance kankan láti ah, opportunity yẹn ti wá yọ àti Richard rárá, kò fún yín ní chance o, kò kàn yín. Ẹni tó kú yìí, mùsùlùmí ni wọ́n, àbí sẹ́yìn tó oníṣẹ̀ṣe ni wọ́n pè kó wá sìnkú ni? So kí ló wá ń dùnú ẹ? Kí ló ń dùnú ẹ? Oníṣẹ̀ṣe kọ́ ló wá sìnkú náà, mùsùlùmí ló wá sìnkú. Àwọn àfáà tó ní wọ́n ganu yẹn náà ni wọ́n wá. Tó bá ṣe sọ pé wọ́n ganu, àwọn àfáà tó ní wọ́n ganu yẹn náà ni wọ́n wá. Wọ́n dẹ̀ ní kó ṣe apology, ó dẹ̀ sọ pé òun ò ṣe bẹ́ẹ̀. Ní ọ̀dọ̀ Yorùbá dẹ̀ ni pé téèyàn bá sọ nǹkan lẹ́yìn ẹ̀ tó wá rí ẹ tó sẹ́ pé òun ò ṣe, òun ò sọ nǹkan yẹn, ẹnìyẹn bẹ̀rù ẹni. Lọ́dọ̀ Yorùbá dẹ̀ rẹ̀, ó dẹ̀ le kọ́ ní kéèyàn tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tí ò ṣe. Wọ́n tó bá wo fídíò yẹn, Wàsíù kéwàá ò káàtọ̀ ọ̀rọ̀ yẹn kún anything pé wọ́n ganu sílẹ̀, bóyá wọ́n ṣe Yorùbá lò ní, I don't know. Ọlọ́run dẹ̀ mọ àníyàn wọn bí mi ṣe mọ àníyàn wọn. So you people should stop ranting around pé kíní kan kíní kan. No, ẹ ní ẹ lọ́rọ̀ lẹ́nu, especially you, kíní kan kíní kan. And therefore you, Alhaji Wasiu Ayinde, òkú ìyá yín tó kú, ẹ̀ lè wẹ̀ wọ́n fún wa yín o. Tẹ́yìn gan bá kú, àwọn kan ní ó wẹ̀ yín. Táwa yín náà bá kú, àwọn kan ní ó wẹ̀ yín. Àwọn afáàtà ni wọ́n gan yẹn lẹ̀, àwọn náà ni wọ́n wá síbi òkú ìyá yín ni wọ́n ṣàdọ̀. Ó yẹ kẹ́ lè wẹ̀ ìyá yín fún yín náà, bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wọn tó, ó yẹ kẹ́ lè wẹ̀ wọ́n. But ìyẹn ṣe kọ́ la fẹ́ sọ tó nígbà tí wọ́n pé ẹ̀ sọ jà pé àwọn yẹn ni wọ́n ń gbé káàkiri, nǹkan tó bá dẹ̀ wọ́n kọ́ máa gbé káàkiri. So ti clear, ẹ yẹ ká máa gbọ́ ọ̀gbẹ́ni lọ.
Number one, bí Wàsíù Àyìndé ṣe gba microphone yẹn, tí Wàsíù Àyìndé wá sọ pé gbogbo ẹ̀yìn 1,000 irọ́ la bí o, akéwù tọrọ jẹ ẹrú Sáúdí, gbogbo àfàlẹ́ Yorùbá ìyára mọ́sálásí o, ẹ mọ́ bínú o, ìkan tí mo sọ o, àwọn ló gbé mi o. Wọ́n ṣe Allahu Akbar rádaràda. Sí Wàsíù Àyìndé wà nínú ọmọ àgbésọ́rùn lọ́sọ̀kọ, wọ́n wà ní kó wá gba microphone, kó wá apologize fún kíni? So tí Wàsíù Àyìndé náà bí tí wọ́n bá ojú orí wọn dé yẹn, kó wá sọ̀rọ̀, kó tó wá jáde padà pé àwọn ló gbé àwọn o, nǹkan táwọn míì kọ́ nìyẹn o. Ó dàbí pé wọ́n tún kọ́ yín ní, wọ́n tún fún yín ní power, but wọ́n ní tá a bá yọpin lójú ká fi hàn ojú, ojú ò ní mọ̀ pé òun lòún ṣe pin. Ṣẹ́ni para tí náà balẹ̀. Sulemanu Faruku, parable òwe ní gbogbo nǹkan yìí ń jẹ́ fún yín. Ẹ ti dàgbà. Wọ́n ní tágbà wọ́n ní tí èèyàn bá ti ń dàgbà yẹn mọ́ yógun jà ni. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀yin náà ní sí pé, Sulemanu Faruku, what do you do for a living? Kí lẹ fẹ́ sọ? Ẹ fẹ́ sọ pé ẹ̀yin ṣoògùn owó fún yàn ni? Ewé ìbò tún jẹ ojúmọ̀ ìlú 16.
Farabalẹ̀, jẹ́ kí n kọ́ mi nígbà yẹn. So kéèyàn kàn sọ pé òun ṣàfẹ́ sọ̀rọ̀, just gbé tripod síwájú, kó dẹ̀ sọ̀rọ̀ kọ́ ni o. Èèyàn máa wo ọ̀rọ̀ tó fẹ́ sọ, sọ̀sọ̀ kó rántí ẹni kó mọ̀ gbọ́. Ṣé ó ṣe àfà, odidi iṣẹ́ ni. If you don't know, iṣẹ́ àfà odindi iṣẹ́ ni. Ìwọ gan fún ẹ, ọ̀tá Ọlọ́run tó jáde mí fún lẹ́sìn. Ìwọ wà ní Germany, olóṣèlú normal, olóhọ́sù. Ta Ọlọ́run tó jáde mí fún, iṣẹ́ wo ló ń ṣe? Àwọn baba aláwo yín ṣàtúbí bí àfa ṣe wà nísìnyí, àfa làwọn, àwọn standards àfa. Àwọn babaláwo yín, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Tó bá sọ̀rọ̀, ó yẹ kó mọ̀ pé kí wọ́n kó wú ọ̀wọ́n yín dáadáa. Iṣẹ́ wo làwọn babaláwo ń ṣe? Bàbá Yẹmẹlẹ́bù mọ́, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Adéwàlẹ̀sìn, àwọn tamọ̀ lọ́nà nìyẹn o. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Ṣèbí iṣẹ́ ifá náà ń ṣe, ṣèbí iṣẹ́ awo náà ń ṣe. So tẹ́ ẹ máa ń ṣiṣẹ́ àfa, what's the problem? Kí ni nǹkan tó fẹ́ mú bẹ̀? Kí ni géèmì ẹ̀ ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọ́n ń sábà ń bú oníṣẹ̀ṣe, wọ́n ti dákẹ́. Ṣé wọn náà ò lè dákẹ́ ni? Ṣé o lè dákẹ́ ni? Ọmọ Ṣakí, ṣé wọ́n must you talk? Ọ̀gá.
Pẹ̀lú àtàrí 16. Ẹ fẹ́ sọ pé owó lẹ́yìn sí. Tó bá béèrè lọ́wọ́ yín sí pé, Sulemanu Faruku, what do you do for a living? Kí lẹ fẹ́ sọ? Ẹ fẹ́ sọ pé ẹ̀yin ṣoògùn owó fáwọn èèyàn. Àwọn òbẹ́ nìkan jà, a kàn ń ṣe kínní ìtorí ọjọ́ iwájú Nàìjíríà ni, ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá. Báwo lẹ́yìn kan ò ṣe ní níṣẹ́? Ẹ máa wá kóra yín jọ, ẹ máa wá bí tó kù ti kú, ẹ máa wá bí tó ti fẹ́ sèkó mọ, ẹ sá máa wá bí tẹ́jẹ́ pé sá ti ṣe gàyín fatia ga ga domọgú ga gi gu tẹ́sí ganu kalẹ̀. Ẹ ganu, ẹ sọ̀rọ̀ ayé di ọ̀gá. Ẹ jí ká mọ ohun tá à ń ṣe.
Wá gbé Wàsíù Àyìndé sáàárín, kó wá gba microphone, kó bẹ̀bẹ̀. Ṣé ọmọdé ni Wàsíù Àyìndé ni? Òjò ti ń pakún wọn bọ́jọ́ ti pẹ́ o. Inú àwa kan dùn, àwọn táwa fẹ́ kọ́ máa yẹ̀yẹ́ yín náà yẹ̀yẹ́ yín yẹn, kó yé gbogbo àwọn ọmọ Yorùbá pé ẹ jẹ́ kankan.
Inú tó dùn yẹn. Nǹkan tí mo fẹ́ mọ̀ pé tí Islam bá, which is not ẹ̀sìn tí ó lead náà ló ti ń lead yẹn, majority tí ó lead náà ló ti ń lead yẹn, Muslim, Christian, ẹ lè count majority láyé. Kọ́kọ́ know that ẹ lè count majority láyé, minority lẹ́ẹ̀ máa wà táyé fi máa parẹ́. Oníṣẹ̀ṣe, minority lẹ́ẹ̀ máa wà táyé fi máa parẹ́.
What do you do for a living? Ẹ̀ ń ṣoògùn owó fún yàn, ojú mọ̀ọ́lù 16 àti ewé ìbò tún jẹ àti ti làpálàpá rádaràda.
Ẹ jọ̀ọ́ bá subscribe, bá share program yẹn jọ̀ọ́.
Ojú ti là nílẹ̀ Yorùbá lẹ́nu kò sí State ọ̀hún tó kú bá kú fún yín, tẹ bá ń wá cemetery, private cemetery ti wà. Tẹ máa wò wọ́n lórí Google àbí ní online, ẹ máa contact wọn. Ìyá èèyàn ló kú ni, bàbá èèyàn ló kú ni, wọ́n á bá èèyàn package ẹ̀, wọ́n á lọ sí Sí cemetery tó wà òkè, tí ò ní jẹ́ pé àáfàá tó wà bá yín sìnkú gan, òun kan ló ti wá gbórí ìyá yín mọ́jú mọ́ àbórí bàbá yín mọ́jú.
Ẹ táwọn òbí tí ẹ bá ti kú, kó lọ síbẹ̀.
Ẹ máa gbé òkú yín lọ sí cemetery tó dáa nílẹ̀ Nàìjíríà, ó wà ń bẹ̀. Kò sí state ọ̀hún tí ò sí private cemetery. Security wà ń bẹ̀, àwọn workers wà ń bẹ̀, wọ́n máa bá yín sìnkú yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Any fuck, anytime, any day tẹ́ bá like láti lọ honour òkú ọ̀run yín, ẹ máa lọ bẹ̀, máa mójú orí ìyá ayá bàbá yín tẹ̀sí síbẹ̀, ẹ máa lọ honour wọn. Bó ṣe flower lẹ́fẹ́ rà lọ́bẹ̀ láti lọ fi honour wọn ni, ẹ máa lọ bá wọn sílẹ̀, ẹ máa padà sílé. Báwọn òyìnbó ṣe ń ṣe nìyẹn. Ẹlòmíì, wọn ti sin òkú yẹ sórí tí àwọn mùsùlùmí tó bá àbúkù bàbá ẹ̀, tó bá ní kó padà kó lọ tọ́ka sí sàárè ìyá rẹ̀ nísìkò mọ́ bẹ́ẹ̀, kò mọ̀ bẹ́ẹ̀. Káwọn àrọ́mọdọ́mọ yẹn wá dàgbà, àbáwọn ọmọ ọmọ yín kọ́ wá ní, "Ìyá mi òyìnbó ní sàárè grandma wà àbí grandpa?" Gbọ́dọ̀ fẹ́ mú wọn lọ, gbogbo yẹn ti lọ sọ àwọn òkú yín nù.
Farabalẹ̀, nǹkan tí ò yẹ pọ̀ sórí nílẹ̀. Ok, jẹ́ kí n jẹ́ kó sọ yẹn tán, jẹ́ kó sọ yẹn tán.
Bẹ́ẹ̀ yín náà ṣe sọ òkú àwọn ìyá yín nù yẹn, bẹ́ẹ̀ làwọn ọmọ yín ní ò ṣe sọ òkú yín nù. Ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa, ibi inú ilé tó kú bá kú, àwọn bàbá, àwọn grandpa tó bá kú, yàrá tó bá gbé láti tó bá kú síbẹ̀, ibẹ̀ làwọn bàbá wa máa ń sin wọ́n sí, torí kójú orí wọn mọ́ bá a sọnù. Bẹ́ẹ̀ lẹ́ni ẹ wo sí ojú orí àwọn ìyá wa.
Farabalẹ̀, ó yẹ kí làákàyè ṣí bó lọ lóyìnbó náà. Germany tó wà yẹn, Germany tó wà yẹn, kí ni wọ́n ń lò? Ṣé tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀, ọlọ́ba Àkànbí, ọlọ́ba admin, ẹ máa lo brain now nísìn. Tí wọ́n yìí bá jẹ́ head of religion kan nísìn, ó máa fi religion ẹ̀ brain wash àwọn èèyàn ni. Germany ló wà o, that's this boy o. Ṣé Germany tó wà yẹn, ṣé nínú ilé ni wọ́n ń sin àwọn èèyàn sí? Kí Islam máa wọ ilẹ̀ Yorùbá gan, kí Islam máa wọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní máa sìyàn sínú ilé mọ́. Tó ayé civilize ń báyé ni, civilization ń báyé sí ni, ayé civilize sí ni. Tẹ́ bá fẹ́ takò èèyàn, tẹ́ bá fẹ́ takò ẹ̀sìn kan, ẹni fat lọ́wọ́. Ohun tó máa ń sún mi lọ́wọ́ yẹn ni pé Christian ní Bible, Mùsùlùmí ní Quran, ẹ̀yin ẹ̀ nìkan. Àwọn bàbá kan ni wọ́n ṣe, àwọn bàbá 70 ni wọ́n ṣe ń kọ ìwé yín. Ṣé nǹkan tẹ́ fi takò sáwọn lè ṣé religion tẹ́ fi against Christian, tẹ́ fi against Muslim ní eléyìí? So now nísìnyí, tí bàbá tẹ bá kú àbí yẹ nísìnyí, inú ilé ló máa ní kí wọ́n sin wọ́n sí. As old you are, bó ti jáde tó kó Nàìjíríà, ṣé bọ́wọ́ tó ń sọ kò bá làákàyè mu? Christian ní ìtẹ́, Mùsùlùmí ní ìtẹ́, ìlú tí ò lẹ́sìn gan ní jáàmù tó wà tí wọ́n lo religion, wọ́n ní ìtẹ́. Use your brain now. Ṣé kò tí ọwọ́ mi tí ó lójú ọ̀rọ̀ ẹ tó bá là mi tí ọ̀rọ̀ ẹ tó bá làákàyè mu wà láìtàláì. Gbà tó sọ̀rọ̀ Saheed ọmọ Saheed Òṣùpá náà, kọ́tọ̀kọ́tọ̀ ló kọ sọ. Òṣùpá gọ̀nà, ó gọ̀, ó gọ̀ bí tiẹ̀, kò ní kọ́mọ̀ ní ẹ̀sìn náà, òpònú, kò ní kọ́mọ̀ ní ẹ̀sìn. Sọ pé dìndìnrín bí tiẹ̀ ló pe òun bóun ṣe ń rówó ìwọ pé gbogbo ibi tí Òṣùpá ti jáde dé tó sì rìn dénú ayé, kò mọ̀ pé nǹkan báyìí ló tọ́ fọ́mọ òun dìndìnrín.
Bàbá wa tẹ́tí sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn dojú orí ìyá rẹ̀ mọ́mọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn dojú orí ìyá, kò dojú orí bàbá rẹ̀ mọ́. Ìdílé mú kọ́ ẹ̀fà lùjẹ́ náà dẹ́rù bá àwọn èèyàn. Èyí tẹ́ni ẹ̀sìn kú sí o, kàdá kéèyàn ó sì kúlé. Gbogbo àṣà Yorùbá ẹ fẹ́ dojú rẹ̀ bolẹ̀.
Àṣà Yorùbá kọ́ ni ká sìnkú sílé. Ní gbogbo ayé, bọ́sí kọ́kọ́ ń ṣe nìyẹn. Ṣùgbọ́n àwọn tí wọ́n sì kú sílé mọ́ tipẹ́tipẹ́ yẹn, wọ́n ṣáájú wa lajú ni. Germany ló wà lọ́mú nǹkan tó kú tó wọ́n tó wá sí sínú yàrá wa àbí pálọ̀. Ìgbà wọn ní Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ sí ní lo tẹ́ religious kìíní gan? Ìgbà wọn bẹ̀rẹ̀ sí ní lo tẹ́? So bàbá yóò ní làákàyè, kò mọ́kàn tó ń sọ. Ẹ jọ, ẹ tẹ́ bá wo fídíò yìí, ẹ bá wa subscribe sí Kasper Media yẹn, YouTube channel wa, kẹ́lẹ́ bá wa share sí ọ̀dà channel náà, ọ̀dà Facebook. Ẹ bá wa share, like, kẹ́lẹ́ subscribe, kẹ́lẹ́ follow YouTube, Facebook wa ní Kasper Media TV. Bye for now. Tí bá ní káàkiri máa play ọ̀bọ̀ ìlọ́kọ̀ ọ̀bọ̀ kan sọ ọkàn wà wá wí ni. So bóyá jẹ́ nìyẹn. Bye for now.